الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة.
Dr. Lágúnjú gẹ́gẹ́ bí lọ́ọ̀yà agbẹjọ́rò, só yẹ kó rí bẹ́ẹ̀? A rí pé láìpẹ́ ìmálàmù lọ sí Ìlọrin, a dẹ̀ ṣàlàyé lẹ́yìn ìgbà tí Mudiu sọ tó fẹ́ sọ tán tiwọn àti kó ń bẹ̀. Mo dẹ̀ ṣàlàyé pé settlement ló gbé málàmù lọ sí Ìlọrin. Ẹ wo word tí mo lò, settlement ló gbé málàmù lọ sí Ìlọrin. Mo dẹ̀ tó yin Barrister Ọlágúnjú pé àwọn gan dẹ̀ náà initiate settlement yẹn. Mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀. Mo ní Barrister Ọlágúnjú ló ṣe kí ni o, ló initiate kí ni o, settlement yẹn. Mo dẹ̀ láníyàn dáadáa ni wọ́n ní láti ṣe kí ni o, láti bọ́yẹ́sà lúnákà bẹ̀bẹ̀ kọ́rọ̀ yìí ó parí. Àníyàn dáadáa náà, àwọn náà dẹ̀ sọ bẹ́ẹ̀ pé mo sọ bẹ́ẹ̀ lóòótọ́. Wọn dákọ̀ mi o, wọn dákọ̀ mi. Wọ́n wá sọ̀rọ̀ yẹn, wọ́n wá bọ́ta, wọ́n máa fẹ́ ṣe clarification. Alákọ̀ọ́kọ́ ni pé àwọn tí mo wà àwọn program wọn, ọ̀rọ̀ wọn ò yé mi. Ìtọ́rọ̀ wọn ò fi yé mi ni wípé ṣé wọn ò kí ń gbọ́n táwọn àfáà yẹn sọ tán fi mọ́ reply ni kí ni yóò ó sàmọ́ dàrú mọ́ mi lọ́wọ́, torí mo wọ̀rọ̀ tí Barrister Ọlágúnjú sọ, mi tí ì rí nǹkan fi tako in tí mo sọ gan. Àyàfọ̀nà kan, ọ̀nà kan yẹn dẹ̀rẹ̀, èmi kọ́nà tó ń tako gan, Barrister US Imam náà fẹ́ tako. Mo rò bóyé èmi kọ́nà tó tako, Barrister US Imam òun náà fẹ́ tako. Ibo lọ̀rọ̀ yẹn wípé àwọn kọ́ làwọn lọ bá ọba ìlú Ìlọrin. Báwọn kọ́ làwọn sọ kí ni o, àwọn kọ́ làwọn lọ bá ọba ìlú Ìlọrin. Ẹ mọ̀ gbọ́ o, wọ́n sọnù audio yẹn wípé lóòótọ́ o, àwọn làwọn lọ bá Barrister US Imam. Ṣé wàá tán? Èyí náà lẹ́yìn initiate ẹ̀, kò tí kópa ilẹ̀ initiate ẹ̀ náà, kò kú òun bẹ́ẹ̀. This fact still remains that ẹ̀yin náà lẹ́yìn initiate settlement. And the word called, mo sì ń bọ̀ wá síbi iṣẹ́ ìlẹ̀ lọ́ba mọ̀mú lọrin àbẹ́yìn kọ́ Barrister US Imam mo wà sálàyé torí àwọn lẹ́fà allegation yìí nǹkan. Àwọn dẹ̀ sọ pé ilẹ̀ lọ́ba bàbá ọba ìlú Ìlọrin, bàbá ìmáàmù Ìlọrin jà, ìmáàmù mo fẹ́ sọ. Ẹni tó ń jẹ́ Sìrọ́jù Díìnì Latif yìí, ẹ mọ̀ tẹ red kíní sórí kíní wọn mọ́ o. Mi rò pé bóyá èmi náà ń bú o. Ìmáàmù Ìlọrin mo fẹ́ dákọ̀, kìí ṣe ọba, ẹ má bínú, ọba ní sábà kó sí mi lẹ́nu. Ìmáàmù mo fẹ́ dákọ̀. Ẹgẹ́ tí ń sìn báyìí, mo rò pé yé mo ti get rẹ̀ yẹn èèyàn mi. So ibi tí wàhálà yẹn ti wá nù. Ṣùgbọ́n ta ló initiate settlement yẹn? Ẹ̀yin ni, ẹ̀yin ló dẹ̀ di. Báwọn yẹn ti wá sọ pé, "Ah, thank you for this clarification." Ìyìn ní clarification tẹ́sẹ̀ ń bí òye mi. The only thing tẹ́ fẹ́ ṣe ni pé ẹ fẹ́ dọ́gbọ́n láti play. Kò ní ìdí kí n play ọ̀rọ̀ yín tẹ́ sọ náà, mo sì ti sọ yìí náà. Ẹ fẹ́ dọ́gbọ́n láti play game kan. Game yìí ni wípé ẹ fẹ́ kán rí rí pé ẹ lọ ń bẹ̀bẹ̀ fún Yẹ́sà lúná kalẹ̀ yín. And that word called settlement, ẹ̀bẹ̀ ló bá dé sáà, màá ṣàlàyé fún yín. That word settlement, ẹ̀bẹ̀ ló bá dé, ṣùgbọ́n ẹ fẹ́ jẹ́ kó jẹ́ ọ̀nà lókì. Àwọn ògán ti wá o, ẹ má bínú sáà sí lọ́ọ̀yà. Lọ́ọ̀yà lẹ́yìn, èmi ṣe lọ́ọ̀yà. So yẹ kó rí bẹ́ẹ̀ yín gan mi tí ì dé bẹ́ẹ̀. Lọ́ọ̀yà lẹ́yìn, èmi ṣe lọ́ọ̀yà, ṣùgbọ́n mò ń ro fún ẹjọ́, mo sì ní kinní kan làákàyè ni mọ́ṣálá lápáta ilá bẹ̀rẹ̀ Ọlọ́run sì lò fún mi. Settlement tẹ́ ẹ sọ yẹn, ẹ̀yin gangan mọ̀ lọ́kàn yín wípé ẹ̀bẹ̀ ni, ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn fẹ́ jẹ́ kó rọra àmì cable settlement tẹ́ ẹ sọ ìṣe ìmọ̀ tó mọ settlement nìkan tó yẹ pé settlement tí ó ní mẹ́bẹ̀ lọ́wọ́ ni yóò jẹ́ wípé Malam àti Yẹ́sà Lúnákà jọ ń jà. As a lawyer, ẹ sọ bí tí Malam ti bú Yẹ́sà Lúnákà padà ń tiwọn. Yẹ́sà Lúnákà ló bú Malam náà, Yẹ́sà Lúnákà òun ló bú Malam, torí ẹ̀ Malam náà right, Yẹ́sà Lúnákà ló jẹ̀bi. Ṣùgbọ́n ẹ̀fẹ̀ káyọ̀ ní pé ẹ lọ bá bẹ̀bẹ̀ ẹ ìdẹ̀dá Yẹ́sà Lúnákà lẹ́bi o, mo sì ń bọ̀ wà bẹ́ẹ̀ o. Tágà kan fẹ́ bá wọn yanjú ẹ̀, ó ní pé ṣé Málàmù àti Yẹ́sà Lúnákà jọ ń tàùn síra wọn ni, àbí Yẹ́sà Lúnákà gangan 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 lórí ìdí lọ bu ẹni yìí tẹ́ni yóò sì bu? Nínú lọ́ọ̀ tẹ́yìn wá ṣe sà.
Kápẹ́ fẹ́ sọ pé ẹ ná tabaníkà wò yẹ́sàn náà tó tàwọn sẹ́ni yìí, ó ní tó fà torí pé ní yìí wọ́n sọ pé sọ̀rọ̀ mùdírù, bó tilẹ̀ yẹ pé wrong accusation ni. Malamu ò dákọ̀ mùdírù, mùdírù ọkọ̀ dákọ̀ wọn, kí málàmù náà tó dákọ̀ wọn padà tí wọ́n sì rí ọ̀nà lókì mùdírù sọ gbangba. Mò ń bọ̀, mi tí dé, mi tí dé, farabalẹ̀ gbọ́rọ̀ mi yìí. Pẹ̀lú lọ́ọ̀yà tẹ́yìn jẹ́, pẹ̀lú lọ́ọ̀yà tẹ́yìn jẹ́, káwọn fẹ́ pé yẹ́sàn náà tó sọ̀rọ̀ wọn náà inú ló bì náà torí nǹkan tí bóyá wọ́n fẹ́ gbarata fún mùdírù Markaz. Pẹ̀lú lọ́ọ̀yà tẹ́yìn jẹ́ nílé ẹjọ́, sàn mọ́ gbarata fún yàn nílé ẹjọ́? Sí wọ́n mọ́ gbarata fún yàn nílé ẹjọ́? Sàn mọ́ gbarata fún yàn pé ẹni tó ṣẹlẹ̀ ní wípé, my lord, this guy here, òun kọ́ ló jẹ̀bi o. In tó ṣẹlẹ̀ ní wípé lóòótọ́ in tó ṣe ò da, ṣùgbọ́n gbarata fún bàbá rẹ̀ ló fi pa ẹni yẹn. Sàn mọ́ ṣe bẹ́ẹ̀ nílé ẹjọ́? Ìtẹ́ mọ̀ sọ fádájọ́ ni wípé inú ló bí, ẹkàn jọ ẹ bá mi fojú àánú wò ó. Ẹni mọ̀ sọ pé ó jẹ̀bi tán yányán o, torí iṣẹ́ tí ní ẹkàn jọ ẹ bá mi fojú àánú wò ó, ṣùgbọ́n ẹ mọ̀ pé nǹkan tó ṣe wrong. Ká wá sọ nínú ẹ̀sìn wa gangan náà, so lọ́nú ẹ̀sìn wa, ibo ni málàmù ti bú Yẹ́sà lúnákà? Yẹ́sà lúnákà sì fẹnu ara rẹ̀ sọ, tẹ́yìn náà mọ̀ tẹ́ ẹ gbọ́, ó ní málàmù ò ṣẹ̀mí o, ṣùgbọ́n torí pé ó bú àfa wa. You are a lawyer, I'm not a lawyer, ṣùgbọ́n I can lawyer anything lawyable. Yes, I can lawyer anything lawyable to the core. I can lawyer anything. Yes, I can say kí ni o, I can lawyer anything lawyable o. Kí ni ń jẹ́ amicable settlement? Ẹ fẹ́ bẹ málàmù náà ní ọ̀lẹ́ lókì. Tí wọ́n bá ń bẹ̀yàn kan fún yàn kan náà, wọ́n settle rẹ̀ náà ni, wọ́n settle rẹ̀ náà ní túmọ̀ rẹ̀. Kìí ṣe pé bú málàmù, ó ba málàmù lórúkọ jẹ́. Ẹ ṣeun bọ̀dá mi. Ẹ̀yin lè jẹ́ lọ́yà o, èmi mọ fún ẹjọ́ rò, ẹ proof mi rọ́gbé tí mo sọ ò rí bẹ́ẹ̀. Nílé ẹjọ́ sẹ́yìn mọ́ gbarata fún yàn sí ò nílẹ̀ wọn tó rárá jọ sọ pé sí wọ́n ló ṣẹ̀ ni. Yìí tó sọ ni pé ò bá mọ́ fìdájọ́ sí kí ni o sọwọ́ ara rẹ̀. Mo rò pé wọ́n ní ò bá mọ́ fìdájọ́ sí kí ni o sọwọ́ ara rẹ̀. Ẹ̀sìn wọ́n sọ pé my lord, ta wọ́n sọ pé my lord, temper kíní kan justice, kíní kan justice with temper. Nítẹ́ yà sọnù, nítẹ́ fẹ́ sọ fún málàmù nu, ẹ̀bẹ̀ náà ló fẹ́ jẹ́, ṣùgbọ́n ọ̀nì lókì. Màá fún yín lẹ́rìí o, màá play ẹ̀rí kan fún yín. Owó ìtàwọn èèyàn sọ pé ah, explanation yín yẹn, thank you for the ìmọ̀ clarification tẹ́ ṣe ń bẹ̀ nísìnyí kò yé mi. Ẹyọ kan péré ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ntí malam ẹ tí barrister us mọ̀ mú sọ pé ẹ̀yin lẹ lọ bá ọba malamu ìmáàmù lọrin, ẹ̀yin lẹ́yìn kọ́ wọ́n máa tún yùn sọ fúnra lára wọn. Tẹ́mi sì lẹ́rìí mi gan, ṣùgbọ́n ẹ̀yin náà tako pé ẹ̀yin gangan gangan gan temper justice with mercy òun náà fẹ́ ṣe pẹ̀lú malamu, ṣùgbọ́n ẹ̀yin ò tako pé ẹ̀yin gangan lẹ initiate settlement tẹ́ ń sọ yẹn. Gbogbo ìtàn gbé káàkiri yẹn, settlement ni mo béèrè fún o, mi ò bá yẹ sànú ká bẹ̀bẹ̀ yín tẹ́ fẹ́ ṣe. Ẹ tún wá ní ẹ̀yin ò sọ wípé yẹ́sà lúnákà jẹ̀bi o, yín tẹ́ fẹ́ ṣe lásán nù, torí pé ẹ̀yin gbogbo yín bá wọn, gbogbo yín bẹ́ẹ̀ ṣe wọn mọ́ríkàsì ó lè mọ̀ jẹ́ ẹ ṣeun jàre, temper justice with mercy, ẹ ṣeun tí mo fẹ́ sọ náà nù, torí pé ẹ̀yin èfẹ́ kára yín ó rí rí pé bóyá ẹ̀ ń sọ pé ẹ jẹ̀bi. Ẹ̀yin náà mọ̀ pé yẹ́sà lúnákà jẹ̀bi gẹ́gẹ́ bí adájọ́ tẹ́ ẹ jẹ́ tó tẹ̀ sí bẹ̀rù Ọlọ́run. Yẹ́sà lúnákà jẹ̀bi àbí ó jẹ̀bi ìfún ilé ẹjọ́ àbíwájú Ọlọ́run gangan, gẹ́gẹ́ bí lọ́ọ̀yà tẹ́ ẹ jẹ́ sá, só jẹ̀bi àbí ó jẹ̀bi? Ṣé ẹ gbàgbé ní August, ìnídàkọ déètì, ní August, mo mọ déètì ìnídàkọ, tẹ́ ẹ ṣe wá sí kan lẹ́kọ̀ọ́ háyìn ní Darul Falah, kò sí ẹ̀ ní ìdíkẹ́ pé mo mọ tí mo ń sọ, ní August 15 tẹ́ ẹ ṣe wá sí kan lẹ́kọ̀ọ́ ní Darul Falah, ẹ̀ ń sọ ń bẹ̀ wípé ẹ̀yin òbí ẹ̀ ń sọ̀rọ̀ SARS Kutubi ní o, ẹni Kutubi nígbà tẹ́ dé ẹ̀yìn tẹ́ dé zone 2, ẹ obìnrin kan ní wọ́n bá gbóyin sọ̀rọ̀ yín sẹ́lẹ̀ gbó bíbẹ̀ tọ́ra àwọn ọ̀rọ̀ mi wá bẹ́ẹ̀ tí ò ṣẹlẹ̀ tẹ́ fi kún, ṣùgbọ́n jájá mi ń bẹ̀. Ẹ wá ní ẹ̀yin òbí níta fẹ́ sọ fún yín ni wípé ọmọ yín kan tó bá lọ sọ̀rọ̀ tí ò dá sí yẹn, wọ́n ń gbé lọ́nu. Ẹ̀yin náà mọ̀ irú ẹ̀yẹ́ sàrúnà ká ṣe. Ẹ wá nítorí ẹ̀ tí ìdálẹ́bi bẹ́ẹ̀ ṣe jẹ́ lọ́ọ̀yà nílé ẹjọ́ Só jẹ̀bi àbí ó jẹ̀bi? Ení nù, ení nìyẹn. Lọ́dọ̀ Ọlọ́run, gẹ́gẹ́ bí lọ́yà tó bẹ̀rù Ọlọ́run sà, só jẹ̀bi àbí ó jẹ̀bi? Bó ṣe pẹ́ni ẹlẹ́ni lẹ́ni tó sọ wípé ó sọ pé ó yẹ kán pa á ni, àtàwọn ọ̀rọ̀ tó burú tó burú tó burú tó sọ. Tẹ́yìn bá mọ̀ pé ó jẹ̀bi sà, wáyé tẹ́ ń wá amicable settlement tẹ́jẹ̀ kan lọ yanjú ẹ̀ lé ẹjọ́? Ṣèbí lọ́ọ̀yà ní yẹ kí inú yóò dùn pò délé ẹjọ́ nìyà o. Bínú yín ṣe dùn, tára yín yá gágá láti wá sí zone 2 lórí ọ̀rọ̀ Stars Kutubi, tẹ́ ẹ̀ wá amicable settlement torí ẹ̀ dọ́gbọ́n ń ta àwọn èèyàn. Ẹ má bínú sá o, I'm very sorry sir for saying this, I'm very sorry o. Ṣùgbọ́n ẹ̀tàn ni wípé èmi tó jèmi lógún ni pé tí n bá ti rí tí mùsùlùmí méjì tó bá ń fa wàhálà, mo fẹ́ kó yanjú, torí ẹ̀ ló jẹ́ kí n fẹ́ pè wọ́n. Irọ́ sà, ẹ fẹ́ dọ́gbọ́n bẹ málàmọ́ ni lókì ni ẹ mọ̀ dí wá ìtẹ́fẹ̀ẹ́ kí wùrì ó ṣẹlẹ̀ nígbà tí Ustaz Kutubi tẹ́ ẹ tàti lọrin wá sẹ́kọ̀ọ́ tẹ́ wá ṣẹjọ́, ṣùgbọ́n Ọlọ́run sì wá ṣeun, ẹ mú nǹkan kan bọ̀ ọbẹ̀, ẹ mú nǹkan kan bọ̀ ọbẹ̀. Ìgbà tó wá ti bí yẹ́sà lúnákà lẹ́wọ́n wà mí cable settlement. Ah, àṣẹ lọ́yọ̀ yẹ kí inú yóò mọ̀ dùn tẹ́ bá ń rẹ́jọ́ nífa. Ah ah ah, ṣé yẹ́sà lúnákà ó jẹ̀bi? Wá ní mi ò sọ pé ó jẹ̀bi o. Ah ah, yẹ́sà lúnákà gan mọ̀ pé òun jẹ̀bi, òun gan mọ̀ pé òun jẹ̀, ó sọ bẹ́ẹ̀. Ó ní ẹ kápẹ́ mo ti ẹ̀ ṣe mistake náà kíní kankan kan, ṣùgbọ́n òun wá rè. Ẹ jẹ́ fún yín lẹ́rìí kan, ẹ jẹ́ play conversation kan fún yín. Barrister, ẹ má bínú o, that is how I work. Èmi máa fẹ́ ní fact, torí ẹ̀ ló jẹ́ kí n ní tí mo fẹ́ play ìsà. Ẹ wá gbọ́ láàrin ẹ̀yin àti Barrister US mọ̀ mu ní o. Ẹ wá gbọ́ sà, ẹ wá gbọ́, ẹ wá gbọ́.
Doctor.
Sọnù ẹkújọ. Sàlámù alaykum lọ́yà.
Aleykum salaam tula.
Ẹ̀yin gan lẹ pé Barrister US mọ̀ fúnra lára yín àpáàtì ti lọ́rin, ẹ̀yin lẹ wá dìídì pè wọ́n lórí fóònù, asalaamu alaikum lọ́ọ̀yà, àwọn náà wá sọ pé dókítà, ẹ̀ mọ̀ gbọ́.
Doctor.
Sọnù ẹkújọ méjì.
Adúpẹ́.
Mo ní kí n wẹ́yìn ìrìn àjò wa ń jọ yẹn wò ní pé sẹ́yìn àtẹ́lẹ̀ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, báàtò wọn àti bàbá náà ti sọ̀rọ̀.
Lórí fóònù.
Wọ́n ti sọ̀rọ̀ lórí fóònù.
Ṣé kò ń ṣe pé ó fẹ́ ṣẹ́ẹ̀bù wíwá ẹ̀?
Rárá rárá, kò ṣẹ́ẹ̀bù rẹ̀.
Ìjọ́ wo ló wá fi sí?
Ṣé kò kí n ṣe pé ó fẹ́ ṣẹ́ẹ̀fù wíwá yẹn? Wọ́n retí kí málàmù wá sí Ìlọrin fún settlement tí wọ́n ń sọ yẹn. Àwọn sẹ́ẹ̀mọ́ tá a wùrẹ̀ fẹ́ proof ni wípé wọ́n invite málàmù wá fún settlement níta fẹ́ sọ lásán nù o. Àwọn náà sì tako. Kí lẹ wá explain táwọn èèyàn ń gbé káàkiri pé explain mi tí mọ̀? Torí kan sọ bẹ́ẹ̀ pé ah, òun yà mẹ́ta should meet, òun yà mẹ́ta supposed to meet his own match, àbí kí tiẹ̀ ló pè bí kọ́sà mú mi kí mo sọ sọ̀rọ̀ kí mo sọ̀rọ̀ mi lè dúró tì ní kò ṣẹlẹ̀ rí. Wojú mi, ọmọ múdàsírù ló ń wò yìí, wojú mi, kò sí tí mo sọ tí màá wá pa irọ́. That's why màá ṣe findings dára kí n tó wá. O mọ nǹkan tó ń sọ, you people, ẹ mọ gbọ́jà rí.
Bàbá kan ní ó ti ó sọ ó fara ní some verses kó ọ̀ wá. But it might not likely be this week.
Ok, ìgbà tẹ́yìn àti ẹ̀ sọ̀rọ̀, kí ló wí?
Èmi ò tí ì ráyè sọ̀rọ̀ àsọ̀jì. Ó ní kí n jẹ́ kó wọ́n bá bàbá sọ̀rọ̀ náà, so kò wá sí pè mí látàná yẹn.
Kò lè bí pé ṣé ẹ mọ̀ ń pa tí imam torí ẹ̀ pé òun?
Èmi ti sọ fún un.
Ẹ ti padà sọ fún gbà tó kú bẹ́ẹ̀?
Ẹ mo ti padà sọ fún un.
Bóò ló ṣe wá rìsíìfù ọ̀rọ̀ yín?
No, already láti wá. Ṣé mo pé
Ẹ láti
Ẹ̀wọ̀ ọlọ́kàn kẹ́, wọ́n ready láti wá. Ẹ̀wọ̀ ọlọ́kàn kẹ́ o.
Tá a fẹ́ náà ń kọ́.
Ẹ máa bá mi yóò ṣe problem.
Alhamdulilayi.
Láti ṣe tá a fẹ́ náà ńkọ́?
Problem rárá.
Torí tó jẹ́ kí
So sẹ́rí so lọ tó bá ti sẹ́rí ibi tí problem lè wà. Understanding tèmi lórí ẹsẹ̀ ànáká agídí agídí rọ́ọ̀sì ní lọ́dọ̀ títí wa yìí. Yóò retract, tí ò bá ti lè retract kò sọ́nà.
Yóò ṣe kí ni?
Yóò retract gbogbo nǹkan tó sọ.
Nbo ni ó ti retract ẹ̀?
Ah, ọ̀rẹ́ lẹ jẹ́ kó dìgbà wọn ná.
Torí tá a bá fẹ́ kó ní peaceful and amicable settlement.
Naam.
Èmi ò rí pé nígbà tá a ti gbé ọ̀rọ̀ síbi tá a gbé sí yẹn. Èmi ò rí pé ká parí everything bẹ́ẹ̀ ní òfin dá.
Ah,
Ìdọ̀rọ̀ retraction níta public yóò rí bá ọ̀rọ̀ àárín àti ilé ní o.
Àfẹ́ ló láàrin mi àti iná dẹ́ ń kọ̀ sọ́nà táwọn ò lè tara wa. Tí ó bá ti sí retraction kò dẹ́, there is no wasting our time, kò there is no need.
Kò ṣe wípé ṣé kò ṣe wípé
Ẹ jẹ́ rárá dádún bíbẹ̀ yẹn. Wọ́n wá ń sọ fún Barrister Yẹ̀sì mọ̀ mú sọ fún wọn wípé Kí n tó sọ jẹ́ sáré sọ, ẹnìkan sọ wípé wáyì tí Malam Yusuf Adépọ̀jù tí mo arrest pastor tó bú wọn sẹ́rẹ́ ni yí ẹ̀mí ìfẹ́ block ẹ̀yìn ni ẹ lè mọ̀ mọ̀. Ẹni yẹn ti tọrọ apology, ó pè mí gan tó tún ní kí n bò ń bẹ Malam, ó tún ṣe audio tó bẹ gbogbo mùsùlùmí ayé pátá. So kí náà fẹ́ arrest rẹ̀ fún? Not Muslim to Muslim. Ẹ̀já gbàgbé ìfẹ́ block ẹni lásán ni, tó bá ti sọ mí yìí ń delete ẹ̀ pò ń bẹ́. Ṣé ti rí nsìn báyìí? Wọ́n fẹ́ kí wọ́n ṣe kí ni o, wọ́n fẹ́ kí wọ́n ṣètò ọ̀rọ̀ yẹn. Wọ́n wá ní ẹ tó bá ṣe ẹ̀ lè sọ̀rọ̀ yẹn lábẹ́lẹ̀, ṣùgbọ́n kó mọ̀ wá sọ ń ta. Kí lẹ ní kó sọ lábẹ́lẹ̀ kó mọ̀ wá sọ ń ta? Ká pé kó bá jẹ̀bi ni, wáì tẹ́fẹ̀ẹ́ kan lọ pàdé ní court? Why? Ní bá sáyọ́ ẹ̀sìn mọ̀ wá sọ fún ẹ pé a jẹ́ pé kó sọ̀rọ̀ ń bẹ́nu, a jẹ́ pé kò sọ̀rọ̀ níbẹ̀ nìyẹn tí ò bá ti lè ṣe retraction níta gbangba. Wọ́n wá nìyẹn tá a fẹ́ kó ní peaceful peaceful. Kí ni? Ṣé málàmù àti ẹjọ́ ń jà ni? Ọ̀tọ̀ ni wípé mi àtẹni yìí jọ ń jà, à ń wá ká parí ìjà láàrin wọn. Òun ló bá málàmù ló kọjẹ́. A sì lọ́ọ̀yà tó bẹ̀rù Ọlọ́run Ọba níwájú adájọ́ ṣe tó ṣe dáa níwájú Ọlọ́run. Kò sí ẹjẹ́ ń play rẹ̀ tán. Ó sọ̀rọ̀ kan bí mo fẹ́ káyé ó gbọ́ gan.
Akádìpù tún bá yín sọ̀rọ̀ ló tún fẹ́ change position ti yín náà.
Ah, èmi ò di
Èmi àti yín àsọ̀rọ̀ délẹ́bù ìtẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àsọ̀rọ̀ débi
Kò lè sí settlement without terms.
Yes.
Terms kan lágbè síwájú kóòtù.
Àbí kí ní jẹ́ settlement tẹ́ ẹ̀rọ pé ẹ settlement kákan yanjú ẹ̀? Tí wọ́n fẹ́ bá èèyàn kan àtèèyàn kan parí ìjà, kó dẹ̀ jẹ́ pé nìkan ló ṣe nìkan tó defame rẹ̀, wọ́n máa ní terms tán máa kọ́lẹ̀. Ah ah, settlement ó yá, málàmù mọ́ bínú. Settlement wọn ní yẹ́sọ̀ náà káwọn náà mọ́ bínú ni wàá tẹ̀sẹ̀ bóyá orí ń ta àwọn tó fẹ́ parí ìjà yẹn. Ah, ṣé málàmù bú yẹ́sọ̀ náà kà bọ́bà ló kọjá ni? Ah.
Tá a bá padà sí kóòtù, àṣà fún kóòtù ní terms of settlement. Àbá kan sọ wípé tọ̀, a fẹ́ withdraw case yìí. Ah, no, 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 no. Personally, èmi ló tí ì sọ̀rọ̀ o. Èmi personally o, tí ọba ti retract kò sọ náà.
Sọ́nà. Ah, èdè Ìlọrin mo mọ́ gbádùn rẹ̀, kò sọ́nà. Ọ̀sán yẹ̀sìn mẹ́mọ́ bínú o.
Let's get prepared for that.
Èyí tí mo tún gbọ́ lẹ́nu yìí, ó bá mi ní surprise.
No. Ẹ dì mọ́ lọ ṣiṣẹ́ lórí rẹ̀ sà.
Èyí tí mo gbọ́ lẹ́nu yìí, kódà form wo lẹ́yìn rò pé ó máa take?
Ṣé retraction? Ah, àfi ká jókòó náà. Àfi kí á jókòó náà. Ètò ìfẹ́ mi rò sẹ́mi pé òun lọ lọ́rọ̀. Then Akadip sì ní ọlọ́rọ̀.
Now,
Because Akadip is an organization.
Then ìgbà wo lẹ rò pé wíwà rẹ̀ máa take place?
Well, ó ń sọ wípé from pé the last discussion mi rẹ̀ ni pé àwọn school ti wọlé and pé Akadip sì ní school, international school. The boarding system, the boarding house system commences ní session tó bẹ̀rẹ̀ yìí. Ṣàǹfààní ṣẹ̀ṣẹ̀ wọlé Monday náà ni. We want to take care of that. Then secondly, wọ́n ṣẹ̀ṣẹ̀ fún Fortress University ní first approval ni.
Ṣé school rẹ̀ nìyẹn?
Yes, that is Academic University. Wọ́n ti fún wa ní first approval ní last week. Ǹjẹ́ so gbogbo àwọn yẹn, òun gan ò tiẹ̀ settle down, pé òun ò tí ì settle down ní ìlú Ògùn.
Okay. Now, ẹ wá lóun àti mọ́mù náà ti sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn lánàá.
Lálẹ́ àná, bàbá gangan ló sọ fún mi.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ kan ní o, níbi tí wọ́n ti ń sọ wípé àwọn fẹ́ kó kí málàmù tètè wá before kan tó lọ sílé ẹjọ́. Tẹ bá mọ̀ pé right, why tẹ́ jẹ́ kán lọ sílé ẹjọ́? Why?
Lálẹ́ àná.
Okay, wọ́n kọlù yín àbí?
Mo wà ń bẹ̀ ni nígbà tí mo lọ dágbére fún wọn.
Ok. Ẹ mọ tán sọ ṣá.
Ẹ wọ́n ló sọ pé òun pè àwọn nígbà tí òun ọ̀bà ráyè wá, pé ó rò pé láti ìkómọ ní Tuesday ni, pé àwọn ọba wá tí wọn kàn bá tẹ attend, pé tó dàtà bá wá ń gbà yẹn, àwọn jọ sọ̀rọ̀.
Ok, ní Tuesday ìjọ kó mọ̀.
Tuesday ni.
Òun ní pé Tuesday ló likely ká meet yẹn.
No, kàkà kó mọ ní Tuesday, bàbá kan láwọn kan sọ ló kọ.
Ok.
Àwọn information tí wọ́n fún mi lálẹ́ àná nìyẹn.
Ok, pé tó bá yẹ pé Tuesday ni kó má máa kọ́ mọ̀. Akábí tó wọn ò bá wá.
Wọn ò bá wá.
Ok, ẹ ó ṣe wá jẹ́ Tuesday yẹn náà, trader advice ẹ̀ pé kó ṣì wà.
Àgọ́ lè wọ́n gbà tí ọba ti sí.
Ẹ wo bó ṣe ń pàṣẹ́dì wọn kí málàmù sá wá, kí málàmù wá. Ìyìn tẹ́mi fẹ́ sọ náà nu wípé yìí lẹ́ni kí málàmù ò wá. Kèé ṣe gbogbo bí tẹ́ ń lọ yẹn. Ṣé ń gbọ́ mi? Ìyìn tí mo fẹ́ sọ, tẹ́mi fẹ́ sọ tí mo fi mọ́rọ̀ yín wá náà ni pé wọ́n ní kí málàmù ò wá ni. Gbogbo ìtẹ́yìn ẹsẹ̀ ń sọ yẹn, ẹ kàn fẹ́ kún lọ́dà pé ẹ̀yin náà ti sọ̀rọ̀ lórí ẹ̀yin tẹ́ ẹ sọ. Èmi ò rí point kankan bẹ́ẹ̀. Point kan tó wà mẹ́ ni pé ẹ̀yin kọ́ lẹ lọ bá ìmáàmù Ìlọrin, Barrister Yẹsùn ló ní kẹ́ ẹ lọ bá wọn. Àwọn náà ní kẹ́ ẹ lọ bá wọn o, àwọn kọ́ o. Ẹ sá ẹ̀yin gangan sáà tẹ lọ bá US ìmáàmù pé ẹ fẹ́ kí ni o, settlement bẹ́ẹ̀ ṣe ń pè é. Mọ́ gbọ́ bọ̀.
Ceremony. Ṣé wọ́n ń pé indoors program ni.
Bẹ́ẹ̀ni. Ọ̀dà, ẹ kú palẹ̀mọ́.
Àlùfẹ́.
Ọlọ́run bá fọwọ́ sí i.
Àmín.
Ó gbà tí ẹ bá wá gbọ́ date yẹn sí, ẹ jẹ́ kí n mọ̀.
Inshallah.
Ọ̀sẹ̀ ẹ mọ̀ yí pé tá à ń try láti wò tẹ́lẹ̀ náà ni.
Ẹ mọ́ gbọ́n tó fẹ́ sọ ń bí o, ẹ mọ́ gbọ́n nǹkan tó fẹ́ sọ ń bí o. Ìyìn tó fi fẹ́ kí málàmù ò tètè wá kákẹ́ bá mọ̀ pé yẹsàn ká bá ní case kò jẹ̀bi, tẹ̀ sọ pé kò ẹ lè sọ pé tá lẹ́ ń sọ pé kò jẹ̀bi lẹ fẹ́ pé málàmù. Ẹ mọ̀ pé ó jẹ́ wọ́n fẹ́ bá wọn bẹ̀ wọ́n lè lókì, wọ́n ní kó wọ́n sì retraction ta kó kàn ra ṣépò yẹn ló máa dáa jù. Mo fẹ́ dákọ̀ wọn kan tẹ́ mo rántí pé aráàlú wa ni bàbá wọn. Mo fẹ́ sọ pé Dáúdà ipò Àkànní gbọ́n aráàlú wa bàbá wọn ni òjì ń dákọ̀ rẹ̀ mọ́.
Pé ká beat àwọn forthcoming date of adjournment.
Ṣe gbọ́?
Ẹ get me?
Mo gẹ́sì yín.
Tí èyí tẹ́ lọ ní civil ní high court ń lọ.
Ṣe ti gbọ́? Wọ́n ní àwọn fẹ́ kó jẹ́ kí málàmú tètè wá torí kójó di pé àwọn máa lọ sí kíni o, another court fún ẹjọ́. Ṣe gbọ́ wa? Torí rẹ̀ wọ́n fẹ́ kí kíni o, wọ́n fẹ́ kí málàmù kí wọ́n tètè kíni o, kí wọ́n tètè wá. Ẹ wá sọ nǹkan míì pé ẹ̀yin ẹ ṣe mú pé ọkọ̀ jiyàn pé ilẹ̀ mú settlement wa náà. Ẹ dẹ̀ sọ pé torí pàníyàn yín dáa ni accepted, nítorí pé mi náà ti ẹ̀ sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n kí lẹ wọ́n tẹ̀ láti sọ ní ìwáyé mi pé ẹ torí pé ẹ̀dá yẹ́sà lúná kàlẹ́ bí. Subhanallah, so yẹ kó rí bẹ́ẹ̀? Sí yẹ́sà náà kò jẹ̀bi ni ẹ̀ bá mọ́ sọ̀rọ̀ rárá fa. Ó ní.
Wọ́n máa fọwọ́ gbáyà wípé àbí wọn nìkan ló ní kò síbi tí ò lè bá ẹ lọ kóòtù, defendant ló wí nìmọ̀ lọ.
Ń bọ̀.
Sáàmù wò wọ́n rìn kí wọ́n máa pàdé. Náà sì ní interest markaziya.
Ń gbọ́, ń gbọ́.
A sì jọ nílé akọ sínú ilé bàbá wa ìmáàmù àgbáyà yìí. Ìmọ̀ tẹ́lẹ̀ kọ́ máa bẹ̀ ní àwọn náà wá sọ pé báwọn ò gbé bẹ̀ láti ilẹ̀. Nísìnyí tí mo ti wá mọ̀ yìí, mùsùlùmí làwọn méjèèjì àti Yusuf Akadipu àti Yesa Lunaka, sáàmù wò wọ́n rìn kí wọ́n máa pàdé kóòtù gbogbo ìgbà kí la.
So mùsùlùmí kọ́ ni Mudiru Mọ́ríkà Sàtàfà Kùtùbí lọ́ọ̀yà wa ìtorí tọ́lọ́ ìbẹ̀rù Ọlọ́run o. Mùsùlùmí kọ́ ni àfà Kùtùbí àtàwọn dẹ̀dẹ̀wúrẹ́ mọ́ríkàsì tán lọ sí pàǹtí, mùsùlùmí kọ́ ni wọ́n. Mùsùlùmí kọ́ làfà Kùtùbí nígbà tí petition mi tó tún lọ sí Àbújá, mùsùlùmí kọ́ ni wọ́n. Ẹ̀ sì wábò lẹ́sẹ̀ sẹ́tù tìyẹn. Ẹ já bẹ̀rù Ọlọ́run, àwọn òdìdìrìn ẹ gbàgbé ẹ̀. Someone like me, someone like me, mo gbọ́n ju ọlọ́ọ̀bá, mo fi ń dúpẹ́ fún ọ náà ni o, mo fi ń dúpẹ́ fún ọ náà ni o, mo gbọ́n ju ẹ́. Ah, mùsùlùmí kọ́ làwọn yẹn nígbà tẹ́ fi ń lọ kóòtù, tẹ́yìn náà wá láti Ìlọrin, tẹ́ wá sẹ́kọ̀ọ́ láti wá ṣe case àṣẹ lọ́ọ̀yà, tẹ́ tún lẹ kó 15 lawyers lọ́wọ́, ẹ̀ sì tún sọ́ọ̀tà gbangba ẹni mo kó 15 lawyers lọ́wọ́ torí case tìbí kò bọ́ bí tẹ́ fẹ́ lásán ni. Ẹ ti gbàgbé pé mùsùlùmí ni wọ́n nígbà tẹ́ ń sọ níwájú mufti wípé ẹ wá rí wípé lórí case yẹn o, ọwọ́ mufti ti dọ́dọ̀ IG l'Àbújá. Ẹ rántí pé wáyé tẹ́ subhanallah, kí ni yẹn dẹ̀ ń bí mi nú, wáyé tó jẹ́ pé ń tẹ́ ẹ mọ́ sọ yẹn kì í ṣe ń tẹ́ ń lónà wáyé. Ah, yóò ẹ̀ dá wò làwọn eléyìí wọ́n lọ. Àṣẹ lọ́ọ̀yà mi ti expect ẹ̀yin tẹ́ tó wá jẹ́ lọ́ọ̀yà tẹ́ ń sọ ń ta gbangba lójú wa pé mufti dẹ̀ tiẹ̀ tún ti ọwọ́ mufti tún ti wá dọ́dọ̀ IG. Ah, so mùsùlùmí, ẹ̀ rántí pé mùsùlùmí ni wọ́n ń gbà wọn. Ẹ mọ̀ dọ̀gbọ́n tàn wá sáà ń tẹ́ torí ẹ̀ ní pé case yìí ju yẹ́sà lúnákà lọ. Settlement tẹ́ sọ ẹ̀bẹ̀ lókì lẹ́fẹ́ bẹ́ẹ̀ Ní tó fi jẹ́ bẹ́ẹ̀ ni wípé yẹ́sà lúnákà ló ṣe ẹni yìí, ẹni yìí ò ṣe ń òdẹjọ́ jà. Àdìdìrín sà, àdìdìrín. Ẹni yìí ò ṣe yẹ́sà lúnákà, kò bú yẹ́sà lúnákà náà, kò dẹ̀ délé ẹjọ́ wípé ẹ torí wípé yẹ́sà lúnákà ń gbìjẹ nìkan àkò délé ẹjọ́. Èyí náà wọ́n pé kó délé ẹjọ́, ẹ mọ̀ pé ó délé ẹjọ́ náà. Àsáàmọ́ wò wọ́n rán ni wò wọ́n rán bo wọ́n ní kí n tẹ́kẹ̀ẹ́ sí kékeré pé inú bí mi, inú ò bí mi. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ wípé tán mọ́ ṣe o, kò dáwọ́ ṣe ṣe o, dókítà tún láwọn. Táwọn èèyàn bá ṣe ń ṣe bíi kíní tán fẹ́ kàn fẹ́ gba star, kò yóò jẹ́rú ẹ̀yin náà. Ṣe ẹ̀ rántí ọ̀rọ̀ tẹ́ mọ́ sọ lẹ́yìn ní tẹ́ tún wọ́ọ̀nù èèyàn ní on the 15 August ní Darul Falah, tẹ́ sọ pé ẹ̀yin òbí ẹ̀ kìlọ̀ fọ́mọ yín gbà tẹ́ sọ̀rọ̀ àfákùtùbí èyí tó bá ṣe mọ̀nà mọ̀nà ọlọ́pàá ó gbé ni wọ́n gbé ó dilé ẹjọ́ nu lọ́ọ̀yà ní mímú sí mọ̀ nǹkan tí mò ń ṣe. So ní ìsìn báyìí, ìgbà tó wá di ibi tí málàmù lẹ́wà pé sáà mọ̀ wò wọ́n rán kán mọ̀ pàdé lẹ́jọ́. Kò yẹ kẹsàn tẹ̀sán ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ mọ̀ sáà o, wọ́n bínú.
Ṣe láti bring amicable settlement wá fún ọ̀rọ̀ yìí. Amicable settlement ni mo wí. Ẹ sọ pé mo fẹ́ bẹ́ẹ̀ nìkan kan bẹ̀bẹ̀.
Ẹ fẹ́ bá bẹ̀bẹ̀ underground ní túmọ̀ rẹ̀. Ẹ mọ̀ àwa mọ̀ túmọ̀ amicable settlement ìyẹn láàrin ọ̀rẹ́ méjì tíjà bá dé láàrin wọn, tẹnìkan sọ pé ìwọ náà lọ́rọ̀ tó lè sọ, ìwọ náà ní ó yẹ jábá yín parí ẹ̀, wọ́n wà bá wọn yẹn, ó yẹ dì mọ́ra yín, ìwọ ya ẹjọ́ mú mínú kọ́pù kankan náà. Tí málàmù àti yẹ́sànúnákà ṣe ẹ bóun wí ni pé tó ṣe yìí ò dá, kò jù bá ń lọ, kò jù bá ń lọ. Sí bá gbúrò mùdírù lọ sí Ìlobù, amicable settlement kílẹ̀ sọ gan kò yé mi, kò yé mi. Amicable settlement kí ni lórí kí ni? Ẹ̀yin náà ẹ̀rọ ọjọ́ yẹn náà, ẹ̀rọ fáwọn ọmọ kéékèèké kó wọn jọ kẹwàá ní káwọn náà kan dá wò, kẹyìn ọmọ yìí ẹ̀ kan wò ó sálẹ̀ pé kí ni ní amicable settlement yẹn. Why tẹ́ sọ pé kò lè ṣe distraction láyé? Ẹni kò lè ṣe ń ta gbangba ni, ẹni kò lè ṣe ń kọ̀rọ̀, ẹni kan jẹ́ ṣe ní lọ́wọ́ lẹ́sà. Èmi ò láì kí n bá yín ágíwò o. Ẹ ti sọ̀rọ̀ tó yẹ kí n máa yágíw lórí ẹ̀, mi á lè kí nǹkan máa yágíw torí pọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ mọ́ sọ́ngbà mi, mùdíù náà ti sọ̀rọ̀ ẹ̀ torí ẹ̀mí bí fún ilé sí. Kì í sọ̀rọ̀ torí pé ẹ jẹ́ lọ́ọ̀yà àbí ẹ já mòfin o, nínú pé kéwù lẹ fi ń sọ̀rọ̀, kì í sọ̀rọ̀ lọ́ọ̀yà, ń gbé pọ́rọ̀ ẹ̀sìn lẹ fi ń sọ̀rọ̀. Tẹ́ bá sọ kinní kan á fún ilé sí rẹ̀ ni. Kò sẹ́ni bọ́dì tó ṣe pé àlè fún lé sí o, kò sẹ́ni bọ́dì. Ọ̀rọ̀ kan tó rí tẹ́ sọ rí tẹ́ sọ̀rọ̀ ẹ Muhammadu Abu Wahabu, mo rí pé tí mùdíù ti sọ náà lẹ́ ń tó repeat, that's why tí mi fi sọ̀rọ̀ lórí ẹ̀. Sọ ẹ gbàgbé tó bá kú sa o, ìjọ torí tọlọ́run o. Ṣùgbọ́n lè tẹ́ sọ amicable settlement yẹn, ẹ fẹ́ dọ́gbọ́n bẹ̀bẹ̀ lábẹ́lẹ̀ ìtumọ̀ rẹ̀, kò jù bá ń lọ, kò jù bá ń lọ. Wáyé tẹ́ lọ bá Barrister US mọ̀ pé kán bá yín pe málàmù ká pé àṣẹ tí débi ti bọ́ ẹ̀ lẹ pé bàbá wọba ìmọ̀mù lọ ni.
Ẹ̀yin ọba sọ pé òun fẹ́ bá ẹnìkan bẹ̀bẹ̀, ó mì nìkan ẹ ti gbà pé ní tẹ́ fẹ́ bá bẹ̀bẹ̀ ni ẹ ti gbà pé láì fi ń bẹ lọ́dọ̀ ẹnu. Ọ̀rọ̀ kóòtù ẹ sì ṣe tẹ́nì.
Ṣé wàá gbà wípé yẹ́sà lúnákà jẹ̀bi ni sà? Ṣé kò jẹ̀bi ni? Àní according to law tẹ́yìn gẹ́gẹ́ rí ìdìtẹ́ fi débi tẹ́ dé lónìí, ẹ sọ pé kò jẹ̀bi. According to ìbẹ̀rù Ọlọ́run ọba tẹ́ ẹ mọ̀ tẹ́ lọ bá àfà tó níyìn, ẹ sọ pé kò jẹ̀bi ká gbọ́ lójú ayé. Pé tẹ́ kẹ́ ẹ wá ṣàlàyé pé tá a bá wọ̀rọ̀ tó sọ ná lọ́ndà law, ó sì jẹ́ lọ. Ọ̀tọ̀ ní pé bóyá èèyàn jẹ́ lọ́ọ̀yà, ó wá wọn bó ló ṣe manipulate ẹ̀, àbó mọ bó ló ṣe gbé kalẹ̀ tó wá free níwájú adájọ́, ó lè mọ́ free níwájú Ọlọ́run. Méjèèjì yàtọ̀ síra wọn o. Débi eléyìí, èyàn ò lè nìkan kan manipulate, àwọn adájọ́ ò ní sábòsí, ọlọ́pàá ò ní sábòsí, èyàn lè ní nǹkan kan manipulate. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ sà, bó ṣe ń lọ ní ẹ mójútó o.
Ẹ fi ṣe báyìí pé àtẹ kìnìkan àti kìnìkan á máa kó ìwọ kóòtù ní kóòtù ẹ ṣe lé ẹnìkan. Ẹni ó gbé kéèsì lọ kóòtù ń gbà mí gan ìfìdí rẹ ní bọ̀ wálé.
Ṣé ẹrẹ́ ni ó gbé kéèsì lọ sílé ẹjọ́, ó ń fìdí rẹmi wálé tẹ́ ẹ sọ yẹn, jẹ́ sọ tó lè fà fún yín. Ẹ mọ jẹ́ sọ tọrọ kan fún yín sà, bóyá kò ní kéèsì number one. Ẹni tó gbé kéèsì lọ ilé ẹjọ́ tó fìdí rẹmi, bóyá òun náà kanlẹ̀ ní kéèsì tó ṣe kí ni o, tó wà genuine, number one. Number two, tàbí kó ṣe wípé ó ní kéèsì tó wà genuine ṣùgbọ́n kò mọ bó òun náà ṣe ń ṣẹjọ́. Ó ní kéèsì tó ṣe kí ni o, tó wà genuine ṣùgbọ́n kò mọ bó o ni wọ́n ṣe ń ṣẹjọ́. Kìí ṣerú level àwọn Malam Yusuf Adépọ̀jù. Lẹ́yìn tọ́lọ́ ọba kan bá kàn fẹ́ wò kó kàn fẹ́ ṣàánú ń tàn lókù. Kìí ṣerú level àwọn Malam Yusuf Adépọ̀jù àbí irú level àwọn Malam Barrister US Imam àtàwọn lọ́ọ̀yà mi tó kù tí wọ́n fẹ́ dákọ wọn, àbí àwọn Barrister Salam, àwọn tó kù tí wọ́n fẹ́ dákọ wọn náà, torí pé ìmọ̀ wọn lè wọ́n fẹ́ láìkó kọ wọn ni o, kí èèyàn dákọ rẹ̀ lórí afẹ́fẹ́. Ṣùgbọ́n àwọn tó kọ wọn ti wà ń tàmú kan dákọ wọn, kìí ṣerú wọn. Ó tún wá jẹ́ lórí òdodo. Ẹ gbàgbé ẹ o, ẹ wò ó. Tàbí tọ́lọ́ bá kàn jẹ́ pé bóyá ni ò mẹ́jọ sí Ọlọ́run dẹ́fẹ̀ẹ́ jẹ́ ó jẹ́ wípé Ọlọ́run kàn fẹ́ fìyà tó jó ń tàn, bóyá Ọlọ́run láwọn aburú kan tó ṣe.
Láyé Ìgbà ní plaintiff tó gbé case lọ kóòtù, defendant ló win mọ́ lọ́wọ́. Complainant ńgbà míì tí wọ́n tàtàrí ẹ̀ initiate kóòtù, accused ni ó win mọ́ lọ́wọ́. Ẹ bá
Irú yẹn ó ṣẹlẹ̀ láàrin àfáàsà ìṣítọ́ àtàwọn àlìfùlání tí wọ́n kọ́ gbà àfáàsà ìṣítọ́ tó náà tó wá tún wọn gbé.
Kóòtù ẹ ṣe bí tẹ́nìkan ti lè fọkànbalẹ̀ pé ẹnìkan kọ́ ló ní control lórí ẹ̀. Bórí àwọn tí wọ́n rojọ́ àtàwọn tí wọ́n ṣàgbẹjọ́rò, bórí wọn bá ṣe pé sí ni. Àìmọye loopholes ló wà nínú law, technicalities pọ̀, àìmọye nǹkan ní bẹ́ẹ̀. So kóòtù ẹ ṣe tẹ́nìkan máa fọwọ́ gbáyà.
Ẹ wá já fi ká fọwọ́ gbáyà bá fọ, ẹ wá já lo bẹ́yìn ṣe bẹ̀rù Ọlọ́run tẹ́ ẹ já fà case yìí lọ́dọ̀ Ọlọ́run tán bá nìkan sọ ṣé yẹ́sà lúnákà jẹ̀bi àbí ó jẹ̀bi, ẹ fi ẹjọ́ lẹ̀. Tẹ bá rò pé gbogbo loophole àbí wò lẹ́sẹ̀ pé àbí gbogbo pole tán gbá kinní sí, ẹ fi gbogbo oyún lẹ̀. Tí evidence wà, ah, tí evidence gidi wà níbi táwọn lọ́ọ̀yà tí wọn ò ní sábòsí wà tí wọ́n rò ẹjọ́ gidi, ẹ wo ẹjá gbàgbé rẹ̀ sá o. Bóyá tó ń tàn máa ń bò náà ṣe ń ṣe case sá, torí wípé kò sí bí lọ́ọ̀yà ṣe fẹ́ wà tó rò pé òun lè da nǹkan rú tó àbó lè gbé kinní kan síbì kan tó yóò tún bá wọn míì náà níwájú ni. Mo sọ pé ẹ̀yin fẹ́ da nǹkan rú, ṣùgbọ́n ìtẹ̀ ń sọ bí ẹ̀ ń dàrú sá. Ẹ má bínú sá o, ẹ má bínú sá o, ẹ̀ ń dàrú. Àlàyé ọ̀rọ̀ lẹ́yìn náà ṣe, àlàyé ọ̀rọ̀ mi náà ń ṣe o, ẹ̀ ń dàrú o. Kò ìtẹ̀ ń sọ yìí ní ìsìn ìbá níwájú Ọlọ́run sí ẹ̀sán náà kàṣó ráìtì. Tẹ bá wá mọ̀ wípé lóòótọ́ ilé ẹjọ́ ìṣẹ̀lẹ̀ ẹnìkan, ẹ fi wọ́n lẹ́ẹ̀kan mọ́ bá case yẹn lọ. Kí ló tẹ̀ ń wá amicable settlement nígbà tẹ̀ mọ̀ pé ilé ẹjọ́ ìṣẹ̀lẹ̀ ẹnìkan, ẹ fi wọ́n lẹ́ẹ̀kan mọ́ bá case yẹn lọ náà.
Ìgbà àbí wọn nìkan ló ní, kò síbi tí ò lè bá yọ gbọ̀tún yọ gbòsì yọ ní kóòtù. So ẹ sọ ibẹ̀ nìkan jẹ̀bi débi tí ń sọ pé mo fẹ́ bẹ́ẹ̀ nìkan bẹ̀bẹ̀. Mo ní bó la ṣe lè ṣe tá a fi bring up amicable settlement láàrin àwọn méjèèjì. Mo tì í bá ń sí lọ́ọ̀yà US náà.
Ṣé n tẹ́ sọ yẹn ṣàìmọ́ bínú, so correct? Láàrin àwọn méjèèjì, sáwọn méjèèjì ń jà ni? Ṣé àwọn méjèèjì, ṣé wọ́n ń jà ní? Ẹjá bẹ̀rù Ọlọ́run náà. Ṣé wọ́n ń jà ní? Àwọn tó sọ pé wọ́n ń jà ní pé eléyìí tahùn sí, eléyìí náà tahùn sí. Wọ́n jà náà, wọ́n jà náà. Mùdírù àti Málàmù gan àlè sọ pé wọ́n ń jà débi débi. Mùdírù gan ló kọ́kọ́ sọ̀rọ̀ sí Málàmù, Málàmù ò dé dákọ̀ wọn. Málàmù ẹsẹ̀ wá sọ tiwọn. Àwa lè sọ pé gbàtí Málàmù náà ti sọ tó di pé wọ́n jọ tahùn síra wọn, gbogbo ni Málàmù ti tahùn sí. Òun náà dẹ̀ sọ pé Málàmù ò sẹ̀mí o. Yẹ́sà náà kà sọ bẹ́ẹ̀. Kájú ẹ̀ bàbá bó ṣe ya kinní tóun onígbà tóun gbá àwọn ọ̀rọ̀ tí yẹ́sà náà kà sọ, òun rí pé ah, ó yẹ kóun bá bẹ̀bẹ̀ ni. Òun náà ti yarí ní tí ó ní kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ o. Amicable settlement tẹ́ sọ yẹn, gbàgbé ẹ̀sà. Ìtumọ̀ rẹ̀ ó ní wípé ẹ fẹ́ kẹ́bẹ̀ yín ó jẹ́ lókì. Àmọ́ tẹ́ ń sọ, ẹ jẹ́ kí bá ṣáájú ẹ̀sìn mọ̀ mú sí ẹ̀pẹ̀ wọlé náà tàbá tí sùn ká wá sọ̀rọ̀ lórí pé ta ló kọ́kọ́ lọ bá bàbá wa Ìmáàmù Ìlọrin náà. Ìyún ní last kìíní tó rọ́jọ́ ti lọ. This is 11:30 and I'm not that feeling fine o, tí mo sì tún sọ̀rọ̀ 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 lọ́lọ́run ní sànù mi. Ẹ bá wa share program torí tọ́lọ́run, ẹ dẹ̀ bá wa like, love and share torí tọ́lọ́run. Ẹ jẹ́ pé Barrister US Imam kí n sáré pè wọ́n wọlé kí wọ́n tó máa wọlé. Ẹjọ́ o, àwọn tó bá sì fẹ́ join kí ní àwọn ìyá lọ́jà, ẹ jẹ́ ká message mi lórí WhatsApp 09031324112. Báyìí báyìí tí mo bá yín sọ̀rọ̀ yìí o, a ti ní more than ₦600,000 ńlẹ̀ fún project àwọn ìyá lọ́jà, Alhamdulillah. Yes, ó ń kúra ní o ṣe wo. Assalamu alaikum sir. Ẹ jẹ́ ó dàn fún mi sẹ́, mọ́ bínú sir. Yes, ẹ ó ń kúra ní ẹ̀mí tí mo sọ, àwọn náà dá wàhálà ilẹ̀ o, olódà wàhálà ilẹ̀ pé ah, kíní kan wà lọ́dà àwọn ìyá lọ́jà. Mo ní ajá wa sọ diṣẹ́ ẹ̀ àbá ti lọ sọ́jà yẹn. Aláàkọ́ rẹ̀ mi wà, ẹlẹ́ẹ̀kejì mọ́tò mi ní fort tí mo sọ̀rọ̀ yín tí mo sì tún sí. Àdúpẹ́ fọlọ́, àwọn ti tún sí, àdúpẹ́ fọlọ́. So wọn ní òjá tí ì lọ, so a máa lọ bá wa gbowó yẹn jọ. A ti ní more than ₦600,000 ńlẹ̀ báyìí. Ẹ tó wá fẹ́ dá sí i, màá fà kan nọ́mbà bẹ́ẹ̀, màá fà kan nọ́mbà bẹ́ẹ̀ pàṣẹ mọ̀ gbá lọ́nu ẹ̀gbà táwa fi lọ ìlú máa bá wọn yẹn gan. Ẹ̀ tó wá dẹ̀ fẹ́ jẹ́ kí n á dà wọn lórí WhatsApp mọ́ group yẹn, akàn á dà wọn yẹn kéékèèké náà ni. Mo rò pé ẹ̀ tó wá fẹ́ kí n á dà wọn lórí WhatsApp mọ́ inú ní sí orí group yẹn, kí wọ́n message mi 09031324112, 0931. Mo rẹ̀ ti sọ fún iṣẹ́ tó fẹ́ fún mi lówó, mi ò kọ owó mọ́ o.
Mi sọ pé mi nǹkan owó n tó bá fẹ́ fún mi, mi nǹkan o, n tọrọ àmọ́ òkè wà látàlẹ́ mo wà òkè. N tó sì fi mọ̀ pé mo wà òkè rè lọ́bì àwọn tí case tí mò ń ṣe yìí tó ń fẹ́ fọ́ wọn. Ìkànnì message, ẹ má bínú, ẹ má bínú sá o. Ó ní ẹ sáré pọ̀jù mò ń ṣiṣẹ́ fún ni, àbí Kútúbí ni, àbí Saheed Shittu ni. Yín tẹ́ ẹ bá rí kẹ́ ní mò ń ṣiṣẹ́ fún ìwọ bíi málàmù ò fún mi ₦1 rí. Bẹ́ẹ̀ dẹ̀ ni ìrètí ₦1 lọ́dọ̀ wọn tó ti máa ń gbó gan lọ́wọ́ wọn ní ilé ṣiṣẹ́ ń báyìí, kò ní yá mi lára láti ṣe. Ẹ ẹdún náà o, ta ló ń fi nọ́mbà? Ẹ mọ́ drop nọ́mbà yín sórí prógrámù náà. Tẹ́ ẹ bá fẹ́ ẹnìkan, àwọn èèyàn ti ń retí yín o. Barrister Bíyẹ̀sán wọn ní ẹjọ́ ẹjá tètè gbọ́n tí lọ́yọ̀ olódùn fẹ́ sọ. Ẹ kàn ó dọ̀n sà, ẹ jẹ́ n pín àkáǹtì. Ẹ mọ̀ pé àwọn tá à ń ṣe pọ̀, bá a ṣe ń ṣe prógrámù náà là ń ṣe tọrẹ àánú. Mo fẹ́ pín àkáǹtì fún tàwọn mọ̀mọ́ yẹn. Mi ò tí ì mọ̀ àkáǹtì yẹn, mi ì tí ì mọ̀ lórí. Mò ń bọ̀. 06 ní tó bẹ̀rẹ̀ rẹ̀ sáànù. Mò ń bọ̀ ọ́, ìmọ̀ra àkáǹtì mọ́. Mò ń bọ̀ sá o. 06, kò kẹ́ pé 06 ni o, ìmọ̀ tó tẹ̀lé. Ẹ mọ̀ sọ̀rọ̀ lọ́sà. Wàlékùmù sàlámù wa rahmatullahi wa barakatuh sà.
Ẹ ṣeun, Ọlọ́run bá dúpẹ́ fún yín púpọ̀.
Àmísà o, àmísà.
Èmi gan fúnra mi, mo dúpẹ́ fún yín, àwọn dúpẹ́ tọlọ́run ló dáa jù.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn ọ̀rọ̀ kan bẹ ní èbó. Wọ́n ní if you want to dine with the devil, you must use a long spoon. Ẹni tí ó bá bẹ́sù jẹun, síbi rẹ̀ gbọ́dọ̀ gùn.
Síbi rè ó gùn.
Síbi rẹ̀ gbọ́dọ̀ gùn dáadáa. Tí wọ́n bá fẹ́ bá àwọn tó bá mysterious sí i, tó bá ń deal pẹ̀lú wọn, àwọn tó ń ní doubt sí, èèyàn gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Irú rẹ̀ ní tí ó ṣẹlẹ̀ yìí. Níjọ́ tí Dr. Ridwan Ọlágúnjú tọwọ́ dá ọ̀rọ̀ yìí lẹ̀ fún mi, níjọ́ yẹn ni mo ti sọ fún gbogbo àwọn lọ́yàsì tí à ń represent the ACADIP. Kọ́mọ́dà pé bóyá ń gbẹ̀yìn lọ sí nǹkan míì. Ìjọ́ yẹn ni mo ti sọ fún gbogbo àwọn méjèèjì. Meanwhile, àwa ti anticipate pé ó lè dé level tí àwọn èèyàn fẹ́ intervene. A ti sọ ní next meeting tí communique rẹ̀ jáde.
Ẹ jẹ́ ó dọ̀ sá, ẹ má bínú sà.
Yes, sir.
Ẹ má bínú sà, ẹ má bínú sà, ẹ jọ̀ọ́, ẹ má bínú sà. Ẹ sọ̀rọ̀ yín sìn, ẹ má bínú. So account number yẹn, mo fẹ́ fa account number sí program yẹn fáwọn tó fẹ́ ran àwọn mọ̀mọ́ lọ́wọ́. Mo rò pé ẹ wọ ẹyẹ èèyàn yìí ń sọ kíní kan fún yín gbà tí mò ń sọ̀rọ̀ kan lọ́mọ o. Ṣe sáwọn pọ̀ kan lọ́mọ sọ wípé tí Yáyá Gàmbàrí pé kápọ́n sí ẹ̀ lọ sẹ́wọ̀n gan ni, pé one spanner lost ni pẹ̀lú street orientation. Ẹ gbọ́ yín àbí ẹ mọ nǹkan kan? Ẹ mọ ètè pé mọ̀mọ́ Yáyá àwọn ò sọ pé kó wá jọ ìwà tó bá kúrò lọ́dọ̀ wọn kí n tiwa só wúlò fẹ́mi ni, àbí mo níṣẹ́ tí mo fẹ́ gbé fún un. Ẹjọ́ account number tẹ́bà mọ̀mọ́ send owó sí 0663527378, 0663527378. Alimurasatu Anabawiya, jazakumullahu khaira as you donate for Iyaloja project. Barrister wa, ẹ mọ̀ sọ̀rọ̀ yín lọ sà.
Now, so níjọ́ yẹn mo ti sọ fún gbogbo àwọn colleagues mi, èmi ó sì dárúkọ wọn. Barrister Usman Abdulhakeem Yaradua.
Ó wẹ̀ mí kémi náà dákọ̀ wọn ìmọ̀ ṣe fìdí ní Barrister Usman Abdulhakeem Yaradua, ẹ sọ kí n bá yín rọ.
Àti Barrister Hasan Shitu Bayero.
Kí lẹ pé? Hasan?
Barrister Bayero.
Barrister Hasan Shitu Bayero.
Bayero. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà là ń prosecute Yẹ́sì Àlùnákà àti gbogbo àwọn cases tó affect ACADIP. Now, njọ́ mo ti sọ fún wọn. Meanwhile, ibi tí mo ti stop lẹ́ẹ̀kan ni pé next meeting tá a ṣe kẹ́yìn, next meeting ACADIP tá a ṣe kẹ́yìn, a sọ pé a lè dé level tá a rí àwọn tó jù wá lọ tí wọ́n fẹ́ intervene o, ká prepare fún o. Mo á sọ pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, bàbá mi ni chief imam, kò lè pè mí kí n sorí kíkún. So nígbà tí Dr. Ridwan Ọlágúnjú tó wá rí mi, Nígbà yẹn, kì í ṣe jọ conversation lẹ́yìn ìgbà tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ní recording tẹ play yìí, 15 September.
Ah, of course, ó ṣò ń bẹ́ẹ̀, wọ́n sọ pé bò lọ́rọ̀ wa tá a sọ tẹ́lẹ̀ náà ni.
Ẹ ṣeun. Now, a ti wá prepare bẹ́ẹ̀. Kódà mo mention àwọn orúkọ kan fún Alhaji, fún Malam, pé táwọn ní báyìí bá pè yín, táwọn ní báyìí bá pè yín, sẹ́yìn náà lè ṣe náà sí wọn ni. Gbọ́dọ̀ a gbọ́dọ̀ ní plan yẹn kalẹ̀ pé òkè tí wọ́n bá pè wá, kí ni bó la ṣe a fi resolve, ká tó wá come out pẹ̀lú communique yẹn nígbà yẹn. Now, mo wá tún sọ fún Malam náà immediately pé tọ̀, àwọn ẹni tí à ń expect pé intervention lè dọ́dọ̀ wọn, ó ti bẹ̀rẹ̀ o, so ká get prepared. Now, gbogbo bí Dr. Ridwan Ọlágúnjú bí wọ́n ti wá dá ọ̀rọ̀ lẹ̀, I played along, and sincerely ni mo fi play along, torí pé sẹ́yìn báyìí tá a ti prepare fún ni. And I acted in good faith. Mo sì sọ fún ẹ pé yín support yín bí a àwọn ọmọ bí mi wípé ṣé káwọn gbọ́rọ̀ yìí lọ ọ̀dọ̀ bàbá Chief Imam lọrin. Mo ní ẹ gbé lọ. Èmi gan ni tí wọ́n sọ fún ẹ pé ẹ mọ́ wa tí ì lọ, yín sọ̀gbà tẹ́ lọ fún yín.
Wọ́n bí ní kété pé torí àwọn sọ pé àwọn làwọn, ẹ̀yin gẹ́gẹ́ lẹ suggest pé kán lọ bá bàbá.
Irọ́ lọ́pa, irọ́ lọ́pa. Ṣẹ́rí ẹ rí i pé ìmọ̀ bọ́yọ̀ wà níbi clip eléyìí, níbi kíní lecture rẹ̀, ibi tó ti bẹ̀rẹ̀ ní pé mo sọ lórí ọ̀kadà.
Bẹ́ẹ̀ ni, ó wà ń bẹ́ẹ̀, ó wà ń bẹ́ẹ̀.
Ṣẹ́rí lọ́dọ̀ wa ní ọ̀dọ̀ àwọn chief imam ní family house wa gangan làwọn wà. Àwọn méjì ni wọ́n, ìfẹ́ dárúkọ ẹnìkan yòókù. Èmi ti dé bá wọn, ọ̀fọ́sẹ̀ wa náà ní brọ́dà mi lọ ṣaláìsí. So èmi wá lọ síbẹ̀ níjọ́ yẹn. Tí mo lọ síbẹ̀ náà, mo dé bá àwọn méjèèjì, ìyẹn ní Dr. Ridwan Ọlágúnjú àti ẹnìkejì tí mo ní dárúkọ yìí ni wọ́n ti wá dàbí ní mo wá yọ iná ẹlẹ́nìkejì yẹn ń sọ wípé, ah, lọ́ọ̀yà Umar tí ń sọ fún yín náà ló dé yìí. Ẹ ṣe ń gbọ́ yé?
Ń gbọ́ yín.
Issue tí ó sọ lórí ọ̀kadà, tẹ́lẹ̀ pé yíò náà tún wà petty. Ẹ rí i pé mo sọ níjọ́ sí pé àwọn petty issues náà wọ́n máa ń ṣe. Kí ló ní ṣe?
Bẹ́ẹ̀ nípa ẹ̀sọ́ lórí ọ̀kadà, mi ò mọ tó ní ìtumọ̀ náà rọ̀ nǹkan.
Kí ló ní ṣe? Ṣe pé wọ́n á sọ pé ah, ó dé bá wa, ọ̀sọ̀ lórí ọ̀kadà bẹ̀tì gbogbo yìí nǹkan ní issue bẹ̀tẹ̀ mọ́ pé àgbà àwọn kan wọn bí kan mọ́ ní ẹ ọ fẹ́ràn tòmátì bẹ̀tì kò ju 2,000 lọ. Style wọn nu. So a ti wà used to it. Now, bí wọ́n ti wá dálẹ̀, mo ní òkè, kò sí problem. Ṣé pé táwa ti tá a ti prepare ara wa fún. Wọ́n wá dálẹ̀, mo ní òkè, kò sí problem, but ẹ mọ́ tì í lọ ń sọ ìgbà tí èmi ní sọ̀gbà tẹ́ bá lọ rí bàbá fún yín. Meanwhile, kí n fi rí opportunity àti sọ fáwọn èèyàn mi so that kí kálukú náà get prepared ni. Now, nígbà táwa tó wá sí báwọn, ìbéèrè tí wọ́n kọ́ fẹ́ béèrè lọ́wọ́ wọn ni pé tó wá jẹ́ pé mi ni mo ní kẹ́ ẹ lọ́dọ̀ bàbá, mo advice yín, kí ló dé tó jẹ́ pé ẹ̀yin ní ìrántí bàbá tí n fi lọ fúnra mi? Then kí ni interest mi lórí ọ̀rọ̀ Yẹ́sì Àlùnákà? Ní bẹ̀rẹ̀ lèmi ò fẹ́ kọ́
Tẹ́ẹ̀bì fún wọn mọ̀ràn pé kán lọ bá bàbá.
Níbi ní kan lọ bá bàbá, lẹ́mi mo close mọ́ bàbá jù ní àbóhùn kí n fẹ́ àti pé ọ̀ya ẹ lọ bá bàbá, kí ni interest?
Kápẹ́sì Interest inú rẹ̀ ni ẹ̀ ní sọ pé tí ò bá ti lè ṣe retraction o, kò sọ̀rọ̀.
Sẹ́mi mọ Yẹ́sì Àlùnákà rí?
Ẹ ó dọ̀ sẹ́ mọ́ bínú, ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ gbọ́ bí tán sọ yẹn yé o. Kò lè kọ́kọ́ rọrùn páwọn náà sọ pé ẹ jẹ́ lọ bá yín bá bàbá ìdírè torí wípé àwọn gangan náà ni Yẹ́sà Lúnákà ṣe, torí Yẹ́sà Lúnákà tó ṣe akádìpù, àwọn tán lákàdìpù náà ni àwọn náà ló ṣe.
Yes, sir. Bàbá.
Àwọn náà tó wá ní náà tó wá gbọ̀n débi pé ẹ jẹ́ sáré lọ́ba yín bá bàbá. Sáwọn sọ pé wọ́n gbọ́n, wọ́n pọ́n Barrister Ọlágúnjú lé láti fi pa case mọ́lẹ̀ ni. Kò yé èèyàn, kò yé èèyàn. Ẹ mọ̀ sọ̀rọ̀ yín lọ sà.
Now, so ẹ ṣe ẹ̀gbọ́n pé èmi ò gbọ́dọ̀ bàbá lọ ni. Lẹ́yìn wá wò pé kí ló lè wà láti kí n advice wọn kí wọ́n lọ bá bàbá. Kí ni ṣé mo mọ Yásì Àlùnákà rí ni? Lẹ́yìn ìjọ tá a ti kọ́kọ́ pàdé ní kóòtù nílọrin lálàkọ́kọ́, àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí rí nù. Lẹ́yìn tá à ń pàdé ní kóòtù kó tó di pọ́ wá sá lọ. So èmi ìmọ̀ rí before gbà ń ní interest kankan tí wàá di pé èmi ní wàá suggest sí pé ẹ lọ́dọ̀ bàbá. Kí ni ti tèmi? Àṣà àtìgbà tá à ń sọ̀rọ̀ òun, èmi ti múra àti iná Yẹ́sà Àlùnákà lẹ́wọ̀n, torí pé ìbẹ̀rẹ̀ mo ní sympathy fún díẹ̀ díẹ̀ díẹ̀.
Bí tó bá ti apologize, á pèdè lórí aláàjì pé ẹja gbàgbé rẹ̀ náà ni.
Èmi sẹ́rí, hello sir.
Yes sir.
Wàláì, mo lè jẹ́rìí lórí tẹ́ sọ yẹn, torí mo rántí pé gbàtà wà ń lọrin, ẹ sọ wọ́ọ̀dù kan pé tó bá jẹ́ pé ó bá ti bẹ̀bẹ̀ o, nígbà kan máa jókòó, wọ́n dẹ̀ máa retract, pé ó dẹ̀ ti parí nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Mo rántí dáadáa. Ẹ sì tún sọ same ọ̀rọ̀ yẹn náà nígbà tó wá sí kóòtù Òṣogbo kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Mo rántí dáadáa.
Gbọ́dọ̀ kò mọ̀ sọ.
Bẹ́ẹ̀ni, ẹ mọ̀ sọ̀rọ̀ yẹn lọ, mo rántí dáadáa.
Kí wọ́n ní sọ wá fún mi lówó ni tí sì mọ advice wọn pé wọ́n lọ ọ̀dọ̀ bàbá. Àdàbí àwa jẹ́ ọ̀rẹ́ ayò kan.
Ọ̀rọ̀ yẹn ó fọ́ ní lóòótọ́, torí pé sí báyìí ẹ̀yin gẹ́gẹ́ tẹ́ ẹ̀ bá yé sọ̀rọ̀ kàlẹ́ ẹ̀ tún wá fún wọn nímọ̀ràn pé bóyá kẹ́ ẹ lọ ọ̀dọ̀ bàbá, kò sí ẹjọ́ ra wọn náà.
Àwọn ọ̀rọ̀ táwọn àrọ́mọdọ́mọ wa gbọ́ mọ́ gbọ́ tó ṣe pé ó tako logic.
Ó tako logic o.
Ó tako logic. Ike òun lọ́wọ́ advice mi pé kí n lọ bá bàbá, èyí òun lọ bá òun. Now, nígbà tí wọ́n wá lọ bá bàbá gangan níjọ́ tí wọ́n padà lọ rí bàbá, ọjọ́ yìí ni wọ́n ní àáfàá kan, ìfẹ́ sọ position, ìmọ̀rúkọ ọbẹ̀ tí ìfẹ́ sọ position kí n máa lọ ṣe mistake. Àáfàá ńláńlá kan, wọ́n bá wọn ṣe sàárà rẹ̀ ní Kírun. Tó Ìkírun ni Dr. Ọlágúnjú ló lóun ti ń bọ̀, tí ń pè mí bọ̀ látọjú ọ̀nà pé òun fẹ́ wá rí baba lónìí. Èmi sì wà ń bẹ̀. Èmi wà ní family house, torí ẹ rí i pé the last discussion mo sọ wípé ìyá mi ń bẹ nínú ilé yẹn.
Bẹ́ẹ̀ni.
So mo wà lọ́dọ̀ wọn. Bó ti wá pè mí, Ọlọ́run ní kí lọ́ọ́ àbáyérò wà tí wọ́n wá kí mi fọ́mọ, torí pé bí àwọn mi ti bó ṣe bímọ, ọmọ tá a kó lọ ní ìjẹ́jọ́ yìí, ọ̀dọ̀ ibẹ̀, ọ̀dọ̀ wọn ni yóò ti lọ́jọ́ 8, wọn ò fi tọ́jú rẹ̀. Ṣé ń gbọ́ yìí sà?
Mo wà pẹ̀lú yín dáadáa sa.
Aha. So èmi wá wà ń bẹ́ẹ̀, Barrister Bayero pẹ̀lú ìyàwó rẹ̀, wọ́n wá kí ìyá ọlọ́mọ ní call Dr. Ọlágúnjú ń wọlé. Wọ́n á sọ fún Bayero ìpètọ̀ ọ̀rọ̀ Dr. Ọlágúnjú tí mo sọ fún ọ, òun rí yọ ń bọ̀ wá rí baba lónìí o. Ṣé ń gbọ́? So ibi program kìrun yẹn ni Dr. Ọlágúnjú gbà wá sọ́dọ̀ bàbá. So èmi ṣetán, èmi ọmọ kí wọ́n ti wà lọ́dọ̀ bàbá, torí pé àṣà àtìgbà tèmi náà débẹ̀, kò sí bàbá náà nílé. So ìgbà tèmi wá ṣetán tí wọ́n fẹ́ máa lọ gbà, nígbà tí ìgbúrò rẹ̀ tí mọ́gìrìbì ti tó kí n máa lọ ilé ti mi, iná mo pàdé rẹ̀ lójú ọ̀nà tó ní ká kọ́dọ̀ ọ̀dọ̀ mi náà lòún bọ̀ wá, pé bàbá ní kí n máa bọ̀, bàbá ní kí n wá. Mo rò pé gbọ́ yé sà.
Mo wà pẹ̀lú yín.
Mo fi wá lọ yọjú sí bàbá.
Ẹ jọ sà, ṣẹlẹ̀ ó dàn fún mi sà.
Yes, sir. Yes, sir.
Ẹnìkan ń sọ pé òun need attention mi urgently kan, hold on.
No problem, sir.
Ìmọ̀tẹ́ni ẹ lè máa sọ báyìí sí o. Ẹ̀yọ̀ ká má bínú, lọ́ọ̀yà máa padà wá o. Ìmọ̀ tí. Assalamu alaikum. Ẹ sọ̀rọ̀ màbú. Mo rí pé message ń pẹ́ need attention urgently, mo dẹ̀ wà lórí program ni. Ẹ́ kí nìyẹn? Ẹ̀hẹ́n. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Èèyà. Ẹsẹ̀ ó yẹ ẹ send, ẹ send, ẹ send sí mi. Ẹ jẹ́ sáré yanjú yẹn pápápá. Ẹ send sí mi. Send sí mi. Náà ẹ mọ̀ sọ̀rọ̀ yín lọ sà.
Wọ́n ibi tẹ̀mí ti fẹ́ máa lọ ni wọ́n ti pàdé mi pé bàbá ń pè mí, mo sì lọ bá bàbá, mo ti ṣàlàyé gbogbo àwọn yẹn ní last program ní tí mo mú àmọ́ dọ́dọ̀ bàbá.
Náà.
Wọ́n ní bò ló ṣe rí, bí mo ṣe sọ fún bàbá náà nù pé ah, wọ́n ba ẹni yìí lórúkọ jẹ́, àwa sì fẹ́ a fẹ́ stop rẹ̀, a sì fẹ́ protect rẹ̀, pé wọ́n bá sì pé 1,000, ṣe tó ń repeat pé tí wọ́n bá pé 1,000, àwọ̀ gbogbo àwọn kóòtù. Ẹnìkan kọ́ ló ní kóòtù lóòótọ́, báwo ṣe ní kóòtù làwa náà ò ní. Tàbí ní kí kóòtù ọba wa dáa tí wọ́n tó wá tí wọ́n bá wọn bá bẹ̀bẹ̀, nígbà tí wọ́n bá bẹ̀bẹ̀, kí ní sákiri sí kọ́jú wá kóòtù kọjá yẹn tiẹ̀ lásìkò.
Àbí ọ̀gbọ́n sákiri nísìn.
Àbí kí ni amicable settlement gan fẹ́ wá fún tẹ bá mọ̀ pé ní case?
No, bóyá Dr. Ridwan ló fún wa nítumọ̀ amicable settlement mi, bóyá amicable settlement lọ́dọ̀ títí wọn, bóyá ká wá kádìpù wá, ká kàn wá sọ pé tọ̀, unconditionally lọ withdraw case kó n kóòtù.
Ó sú mi o. Àbí yẹ́sà ló kà mọ́ bínú, akádìpù wọn náà mọ́ bínú, ẹ mọ́ bara yín já mọ́.
Lọ́dọ̀ fún Dr. Ridwan nu. So bóyá tùmọ̀ mi tí wọ́n fẹ́ fún un pé ká kémi kí n kà bá wọn wọ́ akádìpù wá.
Ẹ mọ́ tó ṣẹlẹ̀, barrister, ẹ wà bẹ mọ́sá ló kà pé kó mọ́ bínú, ẹ tún bẹ má lọ́mọ pé kó mọ́ bínú, wọ́n wà dídìra, wọ́n wà mọ́ lọlé.
Bóyá ẹja lọ withdraw gbogbo cases tó wà ní kóòtù kó ńgbà tá a ti ṣe amicable settlement tán yìí.
Ẹ wọ́n torí pé mùsùlùmí ni wọ́n wò gbọ́dọ̀ mọ́ jà, wọ́n gbọ́dọ̀ mọ́ lọ kóòtù.
Wọ́n gbọ́dọ̀ máa jà. Ṣé mùsùlùmí kọ́ ni mufti ti tòní àti Buhari ọmọ Musa?
Àbí ṣé mùsùlùmí kọ́ ni Mudiru Mọ́ríkà Sàtàbà Kùtùbí? Barrister ìgangan wá láti Ìlọrin tán wá bẹ́ẹ̀.
Ṣé Buhari ọmọ Musa ò retract ni?
Ó sú mi o.
Tàbí kí ni wọ́n fẹ́ máa bá wa sọ? Ṣé kò retract ni? Now, nígbà tá a wá dé tá a tún wá sọ báwọn fún bàbá, bàbá wa fi ń béèrè pé òkè, ta ni mo wá rò pé lè bá wa yanjú rẹ̀? Mo wá sọ pé ẹ̀yin náà ka ẹ̀sùn láti wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ process bí wọ́n ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú malam yẹn nípa pé ẹnìkan ò ní kóòtù. Òótọ́ nìyí o, àwọn ń fọwọ́ sọ̀yà. Ẹ̀ rí i pé case Ìlọrin ni case ẹ̀sà náà ti bẹ̀rẹ̀. Wọ́n ti wọ́n fọwọ́ sọ̀yà, àwọn mọ̀ ẹ̀yà, àwọn ti kìnnìkan láti gbé kúrò nílọrin. Àwọn mọ̀ ẹ̀yà láti wá gbé kúrò nílọrin torí pé pressure pọ̀ lórí wa nílọrin ju ibi tá lọ yẹn lọ. Kọ́dà ń jẹ ìṣẹ́bí ìjẹta sí bá lọ Ṣógbó fún case ẹ̀sà àdúnákà. Tó tí ọba jẹ̀bi
Wọ́n sì lẹ́kọ́ DSS wà, wọ́n lẹ́fẹ́ wá arrest Yáyá náà.
Wọn gbádùn ni. Sẹ́mọ̀ pé ó ní wọ́n ní yẹ́sà náà sọ wípé níjọ́ Sunday níjọ́ fún wọn pé wọ́n wá sádùúgbò. Ta ló mọ àdúgbò rẹ̀? Tọ́lá àdúgbò ni ẹni tí ń sá kiri. Ẹ́ wọ́n lọ́wọ́ sádùúgbò wọn, àwa táwa ń bá ti bí ọ̀rọ̀ owó ṣe tẹ̀síwájú kiri. Àwọn ibi tá a lọ tọ̀, bóyá sáìdì Gàmbàrí, ẹni tó jẹ́ ọ̀rẹ́ mi, tó jẹ́ colleague mi lọ́fíìsì, ó lùsì màmá rẹ̀ ọjọ́ yẹn, ọjọ́ Sunday jẹ́ ẹjọ́ tá a ṣe ìkómọ náà ní sàrà àti màmá rẹ̀ náà. Tí o bá ṣe kúrò báwọn málàm ti ṣe tán, èmi náà mo dágbére báwọn èèyàn pẹ̀tọ̀, èmi ń lọ náà. Mo wá àwájọ lọ kí ọ̀rẹ́ mi yẹn, mo lead àwọn akádìpù lọ kí i. Àkúrò ń bẹ́ẹ̀, a lọ kí ọ̀kan lára àwọn professors wa ní Táǹkẹ̀ ní Gàmbàrí ni ò ní Bàárì. Àwọn tó bá jẹ́ lọ ní ọmọ ibi tí ń sọ yìí, ní opposite Fiolu Pharmacy. Na àwa kúrò ń bẹ́ẹ̀, àwa lọ sí Táǹkẹ̀, a lọ kí ọ̀kan lára àwọn prof wa tó tẹ̀ díẹ̀, àwọn prof tí ń bá wa yanjú ọ̀rọ̀ yunifásitì, Fortress University tó jẹ́ Academic University, a lọ kí. Àkúrò ń bẹ̀ làwa gba ògidì lọ ní site Muhammad Kamali University tá a ti fẹ́ ṣe program wa ní 26, 27 next month. Àwọn ibi tá a lọ nù, tani wọ́n á wá kiri dá ọdún ààrẹ àti ààrẹ tirẹ̀ tá a bá rí níjọ́ òun.
Ṣùgbọ́n nǹkan lẹ́yìn wá ká.
Òun kọ́ làwọn ń wá ká, àwọn bá bí ti bí tí wọ́n ṣe dá kiri ni. Ṣé bó ló fẹ́ sá lọ, bó ló fẹ́ sá lọ tí wọ́n nígbà mú? Bó ló fẹ́ sá lọ kó máa sá kiri. So bẹ́ẹ̀ yóò ṣe jẹ́ nu.
Mo sì rí pé sẹ́rí nǹkan tí barrister yìí tán ń sọ yìí náà, nǹkan tán ń sọ yẹn lójú tèmi, ẹjọ́ yẹn gan ìmọ̀ wà táwọn èèyàn pariwo pé "Thank you for the clarification." Ìtàn clarify ìgò òye mi aláwọ̀kọ́, kò síbi kankan tó ti padà dispute pé àwọn làwọn initiate settlement yẹn.
Kò sí.
Kò sí.
Conversation tẹ play nísìnyí, ṣé kò sí show rẹ̀?
Àwọn náà ṣe dispute ẹ̀ náà, ọ̀rọ̀ wọn number one. Number two ni pé ìtàn fẹ́ yọ kúrò ju bíi pé káyé mọ̀ ní rí i pé bóyá àwọn ń bẹ̀bẹ̀ lẹ́yìn, kò ju yún lọ.
Bó ṣe rí náà nù.
Ẹyọ kan yẹn lásán náà fẹ́ dọ́gbọ́n yọ kúrò, kò sí nítumọ̀.
Pé kí wọ́n deny pé àwọn kọ́ làwọn initiate bọ́rọ̀ ṣe déwájú bàbá.
Ahẹ́n, yẹn náà wọ́n tún wá deny yẹn náà. Ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀ sà.
Rọ́ọ̀sì ni.
Ẹ mọ àpáti pé rọ́ṣà, ẹ mọ gbọ́ mi sà, ó jẹ́rọ́ o. Wọ́n lọ sọ́dọ̀ bàbá direct o, wọ́n lọ́dọ̀ bàbá direct o. In tó wà ń bí náà ni wípé ẹ initiate kí ni o, settlement.
Settlement.
Settlement tẹ̀dẹ̀ ń sọ yóò lè sí láàrin Málàmù àti Yẹsàdúnàkà tí èè bá ṣe ẹ̀bẹ̀. Wọ́n dẹ̀ ní kó ṣe retraction níta, ẹnì kan dọ́gbọ́n yanjú ẹ̀ lábẹ́lẹ̀. Kí ẹnì kan yanjú lábẹ́lẹ̀? Ẹ sáà gbọ́ túmọ̀ retraction yẹ kí n tẹ́ ẹ kẹ́ sọ ni pé yóò ṣe lọ sí retraction sọ́sẹ̀ ni. Yín tẹ́ ẹ kẹ́ sọ fún indirect nìyẹn náà.
Àtọ̀.
Yín tẹ́ ẹ kẹ́ sọ fún indirect ni pé láyé kò lè ṣe retraction sọ́sẹ̀ ni.
Jẹ́mọ̀ pé èmi sì come out open.
Bẹ́ẹ̀ ni náà.
Kò ní ká máa waste time ara wa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Níjọ́ yẹn ló ti yẹ kó ti para dọ̀dọ̀ bàbá pípẹ́tọ̀ àgbọ̀ra wáyé, ẹ má wulẹ̀ dá sọ̀rọ̀ yìí mọ́.
Yes, torí èmi fẹ́ ká bá wọn parí ẹ̀ ni àwọn tàwọn náà mọ̀ wí pé settlement yẹn máa mẹ́bẹ̀ kékeré lọ́wọ́. Ẹ̀bẹ̀ kékeré náà wá fẹ́ ni ká pé málàmù àti yẹ́sà náà kà wọ́n ọjà ẹsẹ̀ wà ní málàmù, ó yẹ mọ́ bínú, yẹ́sà náà kà ó yà rojọ́ tiẹ̀, málàmù ìwọ náà rojọ́ tiẹ̀, ó yẹ yanjú, ó yẹ ìdìmọ́ra yín kẹ́ mú mínú kọ́pù kankan náà, ó dàárọ̀ o. Èyí tí kí nìyẹn ẹsẹ̀ wọ́n tó wọ́n ní pé kò lè rọrùn láyé. Èyí tí ní ìsìn báyìí ẹ mọ̀ túmọ̀ ẹ ní pé
Iná ló jẹ́ wà frank bí tí ọba ti sí retraction kò ní ìdíkà wulẹ̀ mọ́ waste time.
Ẹ mọ̀ kan sà, ẹ mọ̀ wo irú ọ̀kan lọmọ yẹn ní ìsìn báyìí, kó wá wá sọ́dọ̀ málàmù pé òun fẹ́ bẹ bàbá Adépọ̀jù lápẹẹrẹ, kí málàmù wa ní kó mọ lọ àwọn bàbẹ bàbá.
Tọ́ ó ṣe nínú.
Wọ́n lọ ṣe wàá rọrùn bẹ́ẹ̀.
Wọ́n lè sọ àrọ̀rùn bẹ́ẹ̀.
Láwọn tó ṣe pé àwọn gangan náà ló ṣẹ̀.
So ọkàn mọ̀kàn rẹ̀ nígbà tí n wo program yẹn.
Ẹ bóyá wọn ò mọ, bóyá wọn ò mọ bó lẹ́yìn ṣe jẹ́ sí lákàdípù pé.
Kí ni ti tèmi? Kí ni interest mi nígbà ní ẹ lọ bá bàbá?
Ẹ̀yin tó máa fàárẹ̀, bóyá wọn ò mọ bó lẹ́yìn ṣe jẹ́ lákàdípù, bóyá kàn rò pé bóyá lọ́ọ̀yà kádìpù nìkan ni ẹ, bóyá tán rònú pé náà fìrùkọ́ àwọn kan lè gbé wọlé pé àwọn gan làwọn fún làwọn lẹ́yìn gangan lẹ mú mọ̀ràn àpẹjá wọn lọ bá bàbá nígbà ẹ mọ̀ ìtumọ̀ nípa pé ara yín yá sí case pé ó yẹ jẹ́ àyànjú ẹ̀ lóòótọ́, kò jọra wọn náà, ṣùgbọ́n ó ṣe wá jọ o, kò jọ o, ẹ̀yin ẹni ṣé ti kínní. And again, nínú law lèmi fi wọ́n pé ẹ fẹ́ sọ pé sọ̀nà ká ẹ sọ pé ó jẹ̀bi nínú law, ṣé kò jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run? Ṣé kò jẹ̀bi?
No, ẹ̀yìn bá tiẹ̀ sọ ti lọ nígbà tó mọ̀ pé òun ò jẹ̀bi kọ́ yọjú. Ó dá ti case yìí lásìkò. Láti kókó ńlẹ̀.
Kásẹ̀ kó kúrò lẹ́nu ọ̀gbà tí ó jẹ̀bi.
Gbogbo tá à ń sọ yìí yóò padà lọ yóò dá síbì kan.
Ah ah.
Nínú káwọn àgbàlagbà bá rí settle àbí kí kóòtù bá rí settle. Settle ti kọ́ settlement ti kóòtù ọ̀nà ọ̀kan náà méjì náà sì ni. Lórí kóòtù gbá ó ṣe é dáa bó ṣe defame akádìfù máa tọ́jú rẹ̀ lálàáfíà, àbí ká ò ṣe é dáa máa lẹ̀wọ̀n, àbí san fine, àbí san compensation. Tó o gbọ́dọ̀ já síbì kan.
Ẹ ṣeun gan.
Àwa ready.
Ẹ ṣeun gan.
Àti ready ìsín wípé tí wọ́n bá pé 1,000 àwọ̀ wọn wọ kóòtù, kọ́dà àtàtúntì pèjì àtàwọn nǹkan lọ́wọ́. Ee, tó bá ti pé yìí ò ní dùn mọ́, mo tó repeat rẹ̀ báyìí, mo sì ti ń repeat rẹ̀ pé kọ̀ rẹ̀ àwa o kò sì sú wa, torí pé ilé iṣẹ́ wa ní kóòtù tọ́ọ̀bù títí wa nu.
Ọlọ́run sì ni jó jóná.
Àmì ọ̀la yìí lọ́dọọlọ́ lórí ti technicalities.
Now.
Ń bẹ gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa káàkiri àgbáyé kí wọ́n bá bẹ Dr. Ridwan bí kọ́dà kókó gbogbo technicalities tó bá ní wá lọ́la fún case Jackma. Ọ̀la ni case Jackma ń come up. Ọ̀kan nù rẹ̀ torí méjì ni.
Ṣé ẹ ti gbọ́ gbogbo technicality tán sọ pé ẹ ní?
Kí Dr. Lágúnjọ́ wá kọ́ wá lídìí àwọn tí ń wá fúnra rẹ̀. Ọmọ náà yàn wá mọ́. Èyí kọ́ wá kọ́ wa ní technicality.
Wọ́n lẹ́jọ́ ṣe ti Jákàndé ìgbà kan náà ní ìpẹ̀lá dàbí.
Bẹ́ẹ̀ ni, èmi náà ni Ọlọ́run ni.
Sọ́wọ́ wí nígbà yẹn.
Níbo ọbẹ̀bẹ̀ ọkọ̀ kọ lẹ́tà. Ó tún pa àwọn, ó tún pa, ó tún fi tú kan tí ìfẹ́ sọ.
Ó yàgbẹ́ sára ní kóòtù.
Tọ́ ìmọ̀gbẹ́ ti gbọ́.
Ah, gbogbo ayé ti gbọ́ yẹ. Wọ́n settle yà amicably ní sà.
Àánú amicable settlement náà ni. Bàbá wa Khalifa tí Khalifa àti tànà, Ọlọ́run kó bá a ṣe àlékún ìkẹ́fún ẹnu sàárè.
Àmín.
Wọ́n sunkún sí wa lọ́rùn báyìí ká tó jáwọ́ lórí ọ̀rọ̀ Jackma.
Bẹ́ẹ̀ sì ni amicable settlement tó jẹ́ yẹn náà, ó bẹ̀bẹ̀ lábẹ́ rẹ̀ náà ni.
Àló tún kọ lẹ́tà, lẹ́tà wà, ó kọ lẹ́tà.
Àsáwò wíwá ìmí ò ṣe bóyá àwọn lè mọ́ lókè, bóyá wa náà wá lókè àmọ́túmọ̀ táwọn pẹ́ báyàn settle nǹkan wàláì tán bá ìgbà míì wà, àwọn bọ̀kọ̀ àti ìyàwó settle ọ̀rọ̀ wọn láti bá wọn settle rẹ̀, ìyàwó ó sì tún bí ọkọ náà tó tún wà ń bẹ̀.
Tọ́.
Ọmọ sọ pé wọ́n lè sọ pé bàbá àtọmọ tán, ọmọ tó ṣe bàbá rẹ̀ yìí àti bá wọn settle rẹ̀, ṣùgbọ́n kò túmọ̀ sí pọ́mọ yìí ò bẹ́ bàbá, kì í ṣe pé jọ ń jà. Settlement kò túmọ̀ sí wípé ẹni yóò jẹ̀bi. Níta ń sọ yẹn gan èbó gẹ̀ẹ́gẹ́ ti túmẹ̀.
Tí ọba jẹ̀bi, àní tí ọba jẹ̀bi kọjá kọ̀ǹtínú kí kọ́ yọjú. Ọmọ ta pa mọ́mọ́.
Àbí?
Kí ni ẹni ṣé nígbà tí Imam Kutubi tí ó jẹ̀bi, ṣé kò máa lọ gbogbo bí wọ́n ti ń pè ní?
Ó ń lọ o.
Kọ̀sá.
Ó sì tún lọ lọ lọ, ó tún ti lọ úmúra.
Ó tún lọ, ó tún lọ, ó gbé dé múra. So kí ló gbà tó wọ̀ jẹ́ kí ló ń wá ń sá sí?
Ó sú mi o.
So a mọ̀ á rí tí kóun náà bẹ̀rẹ̀ sí jáde látọ̀lá lọ.
Ẹ̀ẹ́, ẹ̀sìn gan.
Kí Dr. Lágúnjú sì mọ bọ̀ wá kóòtù lọ́la pẹ̀lú gbogbo technicalities. Yóò ṣe rí nu sá.
Jazakallah khair sí gan sà.
Àmín.
الدعوة النبوية، الدعوة النبوية، ندعو إلى الله، ندعو إلى الله بالكتاب والسنة.